Adájọ́ ti rán Abdulgafar, ayédèrú lọ́ọ̀yà tó ń gba àwọn aráàlú lójú lẹ́wọ̀n. Ọmọkùnrin kan, Abdulgafar Ayọ̀rìndé, ládájọ́ ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Òṣogbo ti jù sẹ́wọ̀n ọdún 6 lórí ẹ̀sùn pé ó ń pe ara rẹ̀ ní amòfin àti amòfin àgbà láti fi lu àwọn aráàlú ní jìbìtì owó. Gafar, ẹni tí a gbọ́ pé ìpele ọlọ́dún kejì ló ti dúró ní ẹ̀ka ìmọ̀ òfin ní Fásitì Ìbàdàn, ní ọwọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀ lóṣù karùn-ún ọdún yìí. Nígbà náà lọ́hùn-ún, ìwádìí wọn fìdí rẹ̀ múlẹ̀ pé ṣẹ́ni Gafar yóò wọ aṣọ amòfin pẹ̀lú fìlà wọn, tó bá ti wọnú kóòtù ni yóò kí gbogbo àwọn amòfin tó bá bá níbẹ̀. Èyí ni kò sì jẹ́ kí wọ́n fura sí i títí tó fi ṣe èyí tí àkàrà ìwà ìbàjẹ́ rẹ̀ fi tú sépo. Agbẹjọ́rò fún àjọ Civil Defence, TJ Ajayi, ṣàlàyé fún kóòtù pé lọ́jọ́ 22 oṣù karùn-ún ọdún yìí ni olùjẹ́jọ́ tún lọ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà nílùú Òṣogbo, tó sì gba 150,000 náírà lọ́wọ́ oní POS kan lẹ́yìn tó ṣe bí amòfin tó wá ṣiṣẹ́ níbẹ̀. Ajayi ní ọkùnrin náà ti lu èèyàn márùn-ún ní jìbìtì lẹ́yìn tó ti pe ara rẹ̀ ní amòfin àgbà, Senior Advocate of Nigeria, tó sì tún jí fóònù kan tí owó rẹ̀ tó 410,000 náírà. Abdulgafar, ẹni tí kò ní agbẹjọ́rò kankan, sọ pé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Ma Ọlátúnjí sọ pé olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, nítorí náà yóò ṣe ẹ̀wọ̀n ọdún 3 fún ẹ̀sùn àkọ́kọ́, yóò sì ṣe ọdún 3 fún ẹ̀sùn kejì. Adájọ́ pàṣẹ pé kí wọ́n tiransífà 150,000 náírà tí wọ́n bá nínú àkáǹtì olùjẹ́jọ́ fún ọ̀kan lára àwọn tó ti lù ní jìbìtì, Adéoyè Ìyanu. Bákan náà ló ní kí àwọn alámòójútó ọgbà ẹ̀wọ̀n tó ń lọ rí i pé ó ní àǹfààní láti kàwé sí i lásìkò tí yóò fi wà pẹ̀lú wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ náà, kọ̀mándàǹtì àjọ Civil Defence lọ́sùn, CC Agboola Sunday, ké sí àwọn òbí àti alágbàtọ́ láti mójútó àwọn ọmọ wọn dáadáa. Ó sì rọ àwọn ọ̀dọ́ láti lo àsìkò àti ọgbọ́n wọn fún àwọn nǹkan tó ṣe é rí mọ́ ọmọlúàbí yàtọ̀ sí ìwà búburú. Florence Babasola ló mú ìròyìn wá fún Aláròye Online Television.